Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my
Fẹ́ máa ta wig, ń ta wig, ó tarun òbò mọ́, ó tarun irun abíyá. Light that will always shine. Ah, mommy, good afternoon. Orúkọ yẹn mi lè bá gbàgbé orúkọ yẹn. Light that will always shine. Good afternoon. Ẹ́ wọn ti sin Mohbad, ó ti ṣí ṣọ́ọ̀bù wig. Èmi gan mi ti ṣí ṣọ́ọ̀bù. Èmi tí mi mọ́wọ́ tí mi mẹsẹ̀ gan mi ti ṣí ṣọ́ọ̀bù. Ẹ́ èmi tí mi mọ́wọ́ tí mi mẹsẹ̀ tí mi ò sínú sí nìyẹn, mi ti ṣí ṣọ́ọ̀bù. Ìwọ tó yẹ kó yìí máa wọn ti sin Mohbad o. See, Mohbad is still there o. For you to know this world, we are fucking with the wicked ones. Wọn ti sìn lérí Olúwa, wọn ti sin Mohbad, wọn ti sìn mọ́lẹ̀. Ìyàwó ti ń ṣí ṣọ́ọ̀bù wig. Ní ń ṣí ṣọ́ọ̀bù wig. A lọ ṣe DNA fún wa kó jẹ́ kọ́kàn wa balẹ̀. Ẹ ṣe DNA kọ́kàn mi balẹ̀ bí omi àmù. Ẹni tó bá compromise inú yín, àwọn ogun ọ̀hún máa fomi ara àti iṣan ara ẹ̀ dé ni. This DNA, ẹ bá lọ compromise, ẹ lọ dọwọ́ rú. I'm even happy, bàbá, lọ́wọ́ yìí ẹ ní láti lé àwọn nǹkan jìnnà sí yín o. Ẹ ní láti lé àwọn èèyàn kan ní àwọn disciple yín. I'm fine ma, bàbá, ẹ ní láti check àwọn disciples yín. Ẹ ní láti check àwọn disciples yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni, tó bá jẹ́ Júdà náà, ẹ pè síta, ẹ jẹ́ ká mọ̀. Ẹ jẹ́ gbogbo àwọn disciple yín, ẹ ń ṣe Jésù, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó gbé cross yìí lé yín lórí bàbá. Anybody, ẹ check àwọn disciples yín. Tẹ bá ti rí Júdà ń bẹ, ẹ ta fún àwọn àgbòrò kábà yín nínú orí ẹ̀fọ́. Júdà ni kò fẹ́ ká rí justice. Tẹ bá rẹ́ni tó ń gbáwájú, tó ń gbẹ̀yìn, tó ń wọlé, tó ń wọ̀de lórí yín, àbá ẹ lé wọn dànù. Àwọn ẹlòmíì kàn fi bàbá ṣe fọ́tò, wọ́n fi bàbá ń ṣe pọ́tò ọbẹ̀ fún ìdílé wọn ni. Ẹni ẹlẹ́ni tọ́mọ ẹ kú. Ẹ òbí òre ló ń ẹ òbí òre ni àbí ó ń wa mọ́tò, ẹ òbí òre ni àbí ó ń kọrin, ẹ òbí òre ni. Ṣé kọ́ lóun ṣe irú oore yẹn fẹ́yìn náà? Kẹ́yìn náà lè máa wa mọ́tò àbí? Ṣé kọ́ lóun ṣe irú oore yẹn fún yín àbí? Ṣé kọ́ lóun ṣe irú oore yẹn fún yín? Ìwọ tó bá fẹ́ irú oore tí tó irú oore tó ń wò bí oore tó ṣẹlẹ̀ sí bàbá yẹn, má take advantage ẹ o. If you don't have anything to add to his journey, just remove your hand o. Amen, my grandma. Grandma, no regrets. God bless you. God, amen, ma. If you don't have anything to add to that baba matter, ṣé ń gbọ́? Ẹ bá ní anything tẹ máa add sí ọwọ́ bàbá yẹn, ẹ má jẹ egun mọ́yán o. Bàbá oníbàbá bẹ́ẹ̀ yẹn, ó ń fọrin pàrònú rẹ ni o. Anything tẹ bá rí tó ń ṣe, ó fi ń pàrònú rẹ ni o. Torí ẹni one one minute ìjókòó tó bá jókòó báyìí, Mohbad ló máa wá sí lórí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, Mr. Gurex, dẹ́dẹ́ mi àwọ̀, mo bẹ̀ yín nítorí Ọlọ́run ni. Ẹ má torí nǹkan tẹ fẹ́ jẹ kẹ bà kọ́ tẹ́yìn tẹ́ táwọn ọ̀ràn yín, táwọn àwọn ọmọ yín máa jẹ́ jẹ́ o. Mo bẹ̀ yín ni torí èmi náà mọ̀, mo mọ story o, mo mọ̀. I'm not a small, ń ṣọmọdé o, mo ń ṣọmọ eke mi wáyé o.
Justice yìí, mo mọ̀, ojú mi ti rí, ó ti kún, etí mi ti gbọ́, ó ti kún. So we need to be careful. I need láti wà very, very careful. Mo bẹ̀ yín ni, all our hosts, we need to be very, very careful. I'm not here to talk much. I'm only here to plead and to apologize to my people. I'm here to apologize. Yes. Ọmọ ọdún mélòó ni mí tí mi nílé apologize? Ẹ ok, torí mo ní irun funfun. Àbí àwọn kan lè máa ní apologize, ọmọ yẹn ọ̀dẹ̀ ni. Ọmọ ọdún mélòó ni mí? Kí ni mo ti ṣe ní ayé mi tí mi ò ní lè apologize? Ah, kò pé ẹ owó yín ò ní dín bá mi, owó yín máa máa pé ni, ó máa máa pé ju ẹ ṣe ṣiṣẹ́ ẹ̀ gan lọ. Mo wà pẹ̀lú yín nínú ẹ̀mí, ẹ máa ṣoríire tẹ́lẹ̀ rò. Allah, ẹ ọmọ ọdún mélòó ni mí dẹ̀ máa ní mi kí ok Prime Boy yẹn wà lè máa apologize fún ọmọ mi kan fi normal normal. Tí wọ́n yẹn bá tó bá yètè bímọ, ó máa bí mi lọ́mọ. Gbogbo àwọn abiyamọ tó bá ti ń rí ibi táwọn èèyàn ti ń pariwo wípé Prime, ah, ẹn wà careful o, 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 wọ́n love ẹni o. Ah, kó pé o, kó pé. Oh my God. Tó bá ti rí ibi táwọn èèyàn ti ní wà careful o, wà careful, wà careful o, Prime Boy kíní kan, wọ́n ní nǹkan tó lè fi time tó fi ń advice yẹn ṣe o. Ṣé ò ń gbọ́? Wọ́n ní nǹkan tó lè fi time yẹn, they have what they can do with their time, that little time that they are spending on you to say, "Prime Boy, be very careful." Hey, they have what to do with that time o. Ìwọ tó bá ronú, tó kàn ń ronú bí èmi yìí, ó ti yẹ. Wọ́n sọ tòótọ́ ni, wọ́n parọ́ ni. I'm very, very sorry. I love you, ma. I swear to God. Me, I love everybody. I'm a jovial type. I love thing. When it comes to defending myself, saying the truth, my spirit will always work with the truth. That's my spirit for you. My spirit work with truth. Spirit mi ò ń ṣiṣẹ́ pẹ̀lú irọ́. Psalm 109. Good evening, ma. Spirit tàwa ń bíbá ẹ̀ kò ń bárọ̀ ṣiṣẹ́, ó máa bó òótọ́ ṣiṣẹ́ tí tá a máa dẹ̀ fi kú, òótọ́ la máa dúró lé. So mo bẹ̀ yín ni.